Bó lọ wí.
فاعلم بأنك بعدها محمول.
Ó dùn mí bọ̀ tí Yorùbá nábì o.
وإذا حملت إلى القبور جنازة.
Dákun mọ́ fọ́ kàn mọ́. Musliudeen tó máa ṣe jù nù lẹ́yìn jáde sí. Àtúnfẹ́ yìí tí ò lè ṣàlàyé fún yàpọ̀ ọmọ sí.
فاعلم بأنك بعدها محمول.
Ó ká mi lára bẹ́ẹ̀ Yorùbá nábì gbẹfẹ́ lẹ́yìn.
وإذا حملت إلى القبور جنازة فاعلم بأنك
Basmala ńkọ́?
بعدها محمول.
Sọmọdání bí tẹ gbága sí un ẹ wá gbé síwájú bó lọ wí.
وإذا حملت إلى القبور جنازة فاعلم بأنك بعدها محمول.
Bí mo ṣe ń kú láàfin àwọn ọlọ́fà náà nì, ẹ sọ fún ẹ ló ti dá a báwọn. Ìdá kínní.
إذا حملت إلى القبور جنازة.
Ìyá àmọ̀sí rẹ̀ dákẹ́ ìjòkó fọlọ́n bẹ̀ yín.
فاعلم بأنك بعدها محمول. فاعلم بأنك بعدها محمول.
Mo kí Ọlọ́run bẹ́ẹ̀ ṣe kíkí n tó dé. Àfiwọ́tọ́ ọba ní Ọlọ́run míì lọ́ọ́ kí bá mi. Yìí mú titun wá ọkàn sí èrè tí wọn ò ṣe rí ni. Èmi ò rí ntọ́ lè jẹ́ tó ní fi ọ́ jọ ẹnìkan. Kódà bọ́ ya wèé wọn yà wáyà náà yàrá ilé báyìí. Àbí tuntun ń bẹ ni.
وإذا حملت إلى القبور جنازة.
Mo yìn ànábì bẹ́ẹ̀ ti yìn kí n tó dé bẹ́ẹ̀ tó ṣe máa yìn tí n bá lọ tán.
فاعلم بأنك
Mo kí wọn onírà.
بعدها محمول.
Ẹ bá kí bàbá onírà, bá kí bàbá onírà. Kábíyèsí náà. Ẹ̀sẹ̀ wo ní bẹ́ẹ̀ bí kan pé yẹn kábíyèsí. Àwọn kọ̀ọ̀kan bẹ tí ẹ̀sìn ò yí padà lójú ayé ànábì. Wọ́n ní kíní kan bí kìlà, wọ́n ní kíní bí sàkàrà. Ó kọ̀ tí ẹ ń jẹ́ ńgbà tí Ìsìlámì ò tí ì dé, Ìsìlámì dé wọn ò yí padà. Kò sì torí ẹ̀ bá lẹ́sìn jẹ́. Ẹ gbọ́ kíní kan Linson, kíní kan Smith, Williams, Mùsùlùmí sì ni wọ́n. Tó bá so kọ lẹ̀sìn ni ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀jẹ́ mùsùlùmí bí tẹ́ ẹ kírun so kọ ní ògbé wà ní jẹ́ náà ni. Mu'az bin Jabal. Now.
وإذا حملت إلى القبور جنازة.
Ó ká mi lára pé Yorùbá nàbì ni o.
فاعلم بأنك
Adéadénú.
بعدها محمول.
Mo kí bàbá wa onírà.
فاعلم بأنك بعدها محمول.
Mo kí bàbá tó lọ ń gbógbó tójú àpá rẹ̀ òsì kú mbẹ̀. Bàbá ṣé wúra. Ẹni tí ó kọ̀ nǹkan mí ìbò ọ̀rọ̀ ṣé wúra nílẹ̀ yìí. Oògùn tó bá là ní ó di àgbàrá òjò tí ó gbé lọ. Mọ̀nàkà yìí. Ẹ dákun, kí ni kí ló kù tá a lè sọ mọ́ bí ọ̀rọ̀? Kí ló ẹ kò wọlé kó tó sọ̀rọ̀, kí ni ń bẹ́ ńlẹ̀ tó tó Ọlọ́run? Mo fẹ́ kí wọ́n jòkó, ẹ dákun.
فاعلم بأنك
Torí Ọlọ́run, ẹ jòkó.
بعدها محمول.
Bàbá nira, bàbá ṣé wúrà. Bàbá tí a kú ọlọ́rọ̀ wọ̀lúra. Ìfarabalẹ̀ fún mi, èmi ò sí wá sí rẹ̀gẹ̀dẹ̀, kí lẹ̀ ń pín ká? Ń pín ká.
فاعلم بأنك
Nítorí bàbá ara, gọ́vnà wọlé wá. Torí bàbá ara, mínísítà wọlé wá. Torí bàbá ara, pírẹsidẹ̀ntì wọlé wá. Torí bàbá ara, àwọn ọba aládé ńláńlá. Bàbá ló sọ wọ́n dọmọ ara. Bàbá kọ̀tà sáyé wọn tí wọ́n rí ráyọ kú mbẹ́. IG yóò wá bí, olórí army yóò wá bí, olórí custom yóò wá bí. Oníbẹ̀yàn ńlá bá kú, ẹ sunkún, sáìbọ̀dù kan ló wú lọ. Mi ò tún wá àṣìṣe, ṣùgbọ́n jẹ́ kú wá bá ànábì. Ànábì lọ wá kí bàbá wa pa mi, ó ní jí tóbi hìmá méjèèjì mo bá wá, èmi wá kí yẹ kí n má pa, èmi pa yẹ kí n má kì. Yá mazida, kí ni wọ́n ń fẹ́? Kí lọ́mọ lókun yìí ń fẹ́? Ẹ jòkó bó o lọ wí.
اعلم
Èyí tó ń kí náà ni.
بأنك بعدها محمول.
Èmi yìí gbà kójú agbórí yẹsàyẹsà. Mo kọ́ Ọlọ́run bá mi kọ́. A máa sọ̀rọ̀, wọ́n máa ṣe yẹsàyẹsà káàkiri.
Lórúkọ àfáà Bílálà.
Bó o lọ wí jì.
فاعلم بأنك بعدها محمول.
Ẹ̀yin ọ̀rẹ́ ànábì ò tí ì dé àyín.
وإذا حملت
Bàbá ará ni mò ń kí yẹn, bàbá ṣéhù rá.
إلى القبور جنازة.
Bí ọba ṣe pọ̀ ní rátọ̀ yìí, tọ́ba ti ní bàbá ará, ọ̀dọ̀ àbá ṣéhù lẹ́fọ̀kàn sí. Wọ́n ní ṣéhù rá. Bí lè wọ́n ṣe pọ̀ tó lọ́fà, ẹlẹ́yìn lè máwùn ilé wa ni wọ́n wà. Ṣèbí kálukú náà ń kírun lẹ́nu ọ̀nà ní bàbá tiẹ̀. Wọ́n sì ní lè mọ́mù, wọ́n ṣe mú ọ lọ bẹ, ẹ̀dọ́ lọ́kàrà dó ẹ lọ lè mọ́ ilé wa náà ń bọ̀. Bí bàbá ara ṣe rí nù. Wọ́n yìí contest yẹ. Bàbá ara lọ ní iná tí ẹ tẹ̀ ìmọ́lẹ̀ kò ní kú nira láíláí. Ẹni tó bá lò bá bàbá ara ṣe kò ní bọ́ọ̀lì náà ṣe. Torí ẹ̀ tẹ́ ń champion lì lónìí. Bàbá ara ló tún ẹni wọn. Ẹ sọ mí àdáadé nù o. Ó dàbí ẹgbẹ́ adára ọgbà fún dáàdì mi ni. Ọlọ́run lẹ́sìn ní kú tọmọ rẹ̀ fìdí èèyàn. Ìwọ máa lọ, àwọn táwọn sáré tẹ̀lé ọká sí ìwọ bàbá kí wọ́n máa tẹ̀lé wọ ọmọ.
وإذا حملت
Mo kí bàbá ara tí wọ́n àrẹ́sì àwọn alágbára tí wọ́n jẹ́ wọ́n tẹ̀ra gìrìgìrì. Torí wọ́n béèrè pé ìrálẹ̀ ń lọ, ṣé ewu wà ń bẹ̀? Ọ̀ wọra gìrìgìrì, ọ̀ sáré wọnú labẹ́labẹ́.
إلى القبور جنازة.
Radiyallahu ta'ala anhu.
فاعلم.
Bàbá ara aṣọ kòkó lójú ọlọ́rọ̀. Al-aarifu billah. Bàbá ara tiẹ̀ mọ Ọlọ́run tó ti wọ́n mọ́ pa àwọn lẹ́yìn Ọlọ́run. Kí ló bàbá ara ṣe? Ọ̀nà wọ́n rí ìyà.
Bó lọ wí kí n mọ̀.
فاعلم بأنك بعد محمول.
Jẹ̀mọ́ ẹ̀ ní kíni?
نعم.
Adáadénú.
فاعلم بأنك بعد
Adáradénú. Mo dúpẹ́ tọ́lọ́hún ò lé mi kúrò nírà. Tí yányán ọ̀tán nírà. Jílù ń bọ̀, ẹ dákun.
وإذا حملت إلى القبور جنازة.
Tí n bá kò yẹ kí bóyá ilé tinúra kò yé mi. Tá a bá nàró fi agbádá kọ́, bàbá jòkó ọwọ́ òde tó ma. Ẹ máa tu tí òfin darẹ́ bá. A nàró fi agbádá kọ́ báyìí. Wá jòkó ọ̀dọ̀ fẹ́ rí padà. Ọ̀nàgà. Onísọ̀jú bá ń lọ. Máa tú. Nàró kọ́ fi agbádá kọ́ wò. Wá jòkó lẹ̀ wá náwó. Wọ́n bá lè rírí. Kódà yóò tún tiro.
فاعلم بأنك
Mo kí bàbá nírà tòní.
بعد محمول.
Njẹ́ tí ara mọ́tò tuntun fún bàbá. Bàbá ní ẹ máa gbé lọ fà straight. Òní kókó jòkó nínú ẹ̀. Àwọn agbọ́kọ̀ wọn á jòkó. Mo ṣàdúrà sí i. Sẹ́ni tí ò dẹ́ni ànámà yóò sì ṣe lónìí. Màmá ẹ dákun fọlọ́mù
وإذا حملت
Wọ́n ti gbé mi yé, wọ́n lè gbẹ̀yìn yé. Kì í sẹ́nu ní fi ń bá ọ sọ̀rọ̀.
إلى القبور جنازة.
Kódà wọn ní yọ alẹ́ nu mọ́tà kò mí.
فاعلم بأنك بعد محمول.
Bẹ́ẹ̀ni. Bàbá ní ẹgbọ́kọ̀ náà wá kó lọ gùn. Sábà sí ìyá jẹ̀mọ́ wa gbọ́kọ̀ dé. Mo wá ṣàdúrà sí mo ní npadà bó a ṣàdúrà sọ́kọ̀ náà. Jàlábí àlásán mo wọ̀ délẹ̀. Àwọn gbọ́dọ̀ orí nǹkan àbá aráká ní kó bàjẹ́. Mo wá sọ̀rọ̀ kan fún yín jẹ́ ìmọ̀ lọ́lọ́ yọ yín. Níjọ́ tẹ́ ń pé bọ̀dá rẹ̀ tẹ́ ń pé bàbá mi ni o. Ẹ mọ́ kó bá mi o. Ọlọ́lẹ̀ yín náà wá ń jẹ nísìn. Bí ṣé wúra nínú àwọn yín jọ náà bẹ́yìn lẹ́ ń lo tiẹ̀ nísìn, ó ti wá hàn báyìí. Bó o lọ wí jẹ.
وإذا حملت
Àbí jẹ̀mọ́. Ẹ̀jẹ̀ wọ́n tì ní bábu àyà. Ṣé wúra? Ẹjọ́ yìí láàyè láàyè tiẹ̀ bàjẹ́ náà.
إلى القبور جنازة. فاعلم
Èyí kàn máa ń ṣàdúrà ni tó ń ṣàdéhùn fún ọmọ burúkú ọ̀rẹ́ mi, ọmọ ajílọ́gbọ́n. Jòkó ndèmí ẹ̀ka lọ̀gá. Ìwọ ni ọ̀rí tó sí wọlé ní ìsìn ni tí wọ́n wà kára tí wọ́n rẹra sí ibi àtàkùn lórí jèrè.
فاعلم بأنك بعد محمول.
Mazida ó lè ní àtọ́kọ rẹ ta lọ̀gá. Ó lọ̀gá sọ́kọ́ ó ní wọ́n ní á ó mọ̀ ọ́ jù mí lọ bó lọ wí jèrè.
فاعلم بأنك
Ó kì í bá lè gbágbá gbájúmọ́ kéwú.
بعد محمول.
Àwọn àpilẹ̀ nu. Àpilẹ̀. Àwọn tí wọ́n tí ìbomi làjẹ́ ní dèèyàn. Bàbá bàbá kan mo tó sọ. Àá àti bomi la ayé kẹ̀kọ́ tó déèyàn. Wọn ò gidi omi tó rú ni ẹ bá wáyé. Àwọn ìpìlẹ̀ ìpìlẹ̀.
فاعلم بأنك
Bàbá wa ní má ṣe àwọn ọmọ kí yín. Ẹ̀yin nìkan ní ẹ máa jẹ́ o, óbì gbọ́dọ̀ jókòó wò.
بعدها
Tó bá yìí jẹ́ ó sì àgbákò.
بعدها محمول.
Ṣé ìwà ni má ṣe àwọn kí yín? Ọmọ ọba.
فاعلم بأنك
Ọmọ bá tí òbó lè ṣe. Ọmọ yìí ayélu àgbọ̀dọ̀ yí kòkò bẹ́ẹ̀.
بعدها محمول.
Báyìí bẹ́ẹ̀ ni aláwọ̀ bàjẹ́. Bólódé òkú òde ọba ní kò gbọdọ̀ gbẹ́gi. Gbọ́dọ̀ wí.
فاعلم بأنك
Ilé ìyá mi nù.
بعدها محمول.
Orí bára yín ti ń sọ kùyà báyìí.
فاعلم بأنك
Adáadénú àgbà.
بعدها محمول.
Àyọ̀ ẹ̀kọ́ ni ni. Mo kí mo kí mo kí adáadénú ẹ ṣeun. Tẹ́ ẹ̀ jẹ́ra wọlé yín ó wọ mi. Ọ̀nà àgbàbúrò ẹ̀rọ mi ìgá máa lérí pa. Èmi ni wàhálà ìwà ẹ̀yìn má pa pa. Àpọ́nlé ni má pa á pa yìí lẹ́yìn. Lọ́wọ́ ẹlòmíì ẹ̀ sọmọ ìyá ìwà gbòòsì tó wà níbí. Àdírẹ́sì lẹ́yìn lọ parun. Kó máa yà lọ wá tí wáyé bí wàá ti máa ya ń kọ́. Kí lèèyàn fẹ́ dánwò? Ìdààmú ọ̀já ṣe ń jẹ́ tẹ̀sán tẹ̀ ẹ̀ ṣe rọrùn ẹ̀ ṣàgbọ̀fò. Adadé náà fẹjọ́ yín sùn abẹ́ kò járí lé gbé. Mi ní jẹ́ bẹ́ẹ̀. Ìjọba lè lùyàn 10 10 to 9 bá àjà lẹ́ẹ̀kan náà bí ò bá ní rẹ̀ ọ́. Ṣùgbọ́n la kàn bọ́ ṣe lọ́kọ̀ọ̀kan lọ fi ń tàpá. Jẹ́ ó kí ọ lẹ́ẹ̀kan náà tó bá ní pa ọ́ dànù.
وإذا حملت
Mo kí bàbá.
إلى القبور
Mo kí jí àlí ẹ̀ jílù. Ìjọba mo lọ rí.
جنازة.
Àfọ̀ ọmọ àfà. Èṣù ọbẹ̀ ni ó kọ́ bá wọn nù. Jílù ẹni tí wọ́n bí ilẹ̀ Yorùbá tí ń pàṣẹ ilẹ̀ Haúsá. Tá Haúsá sì gbà pé àmì Ọlọ́run ni. Ibi tí wọ́n ti gbà fún ni wọ́n gbà fún wọn. Mo lọ sí mọ́ṣáláṣí wọn. La ilaha illallah. Ẹ dákun ẹ dákẹ́ jèrè lọ́nà ká yí ọmọ rẹ ó dáa. Kí ló tàn fapá jánu? Ọ̀ nínú wọn tó fẹ́ nínú wọn. Ọ̀ tí ní tẹ́lẹ̀ tó ń ṣe èrè kó tó má bàa ní. Àwọn tó tún fẹ́ ga ọfẹ́ kọ́ náà bẹ lórí jáde kékèké. Inú rẹ̀ kan ọfẹ́ ṣòfò. Níwà ṣíṣe fún fẹ́ wọ̀nù yín bí lónìí ni. Bóyá tí a bá ń kájẹ́ ń bá yẹ ọmọ ọlọ́mọ jẹ́ ẹ lọ palẹ̀ mọ́ ẹ lọ tẹ́sẹ̀ òfò kalẹ̀. Ó kí àbọ̀ ọdún ọlá gbọ́dọ̀ wí jèrè.
وإذا حملت إلى القبور جنازة.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ pamọ́ tó ọkẹ́ ìbẹ̀rẹ̀ ojú àgbẹ̀.
فاعلم بأنك
Jílù lẹ́wọ̀n jílù. Wòlíì Ọlọ́run tààrà tam. Ọmọ àwọn ẹni Ọlọ́run. Mo ń sọ fún ọgbà tí wọ́n á kiri kẹrin mi ò là tẹ̀ lábẹ́ tẹ́tí ẹ̀ náà lábẹ́ bí ò bá ní jí wọ̀. Dédé táwọn atẹ́ tọ́ náà tẹ́ lábẹ́ tẹ́ abẹ́ tiẹ̀ náà kárí tí ò bá ní fàyà. Bó ṣe dùn ún tẹ́ sí ọtẹ. Tẹ́ ẹ bá ní àkọọ́lẹ̀ ní déédéé, tẹ́ ẹ bá ní àṣẹ́lẹ̀ ní déédéé, tẹ́ ẹ bá láyé sọ̀lẹ̀ ní déédéé. Àkọọ́lẹ̀ lè gbìyà àtúwá ní bíbí àìtúwá sọ̀lẹ̀. Àṣẹ díẹ̀díẹ̀.
فاعلم بأنك
Èmi ní kí ó yá máa sí dà.
بعدها محمول.
Ǹjẹ́ lọ sí wá sí èmi ní yá máa sí dà.
فاعلم بأنك
Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe rí màmá lọ́jọ́ àmọ́ yóò yàn? Ẹ lọ́yàyà bẹ́ẹ̀ bá sì sẹ́yìn ẹ̀ bàjá lójú ẹsẹ̀ yóò sì tán. Ìyá àtẹ tó dákẹ́ wọ́ọ́rọ́ dẹ̀ǹgẹ́ tutù ni àgbákò níyà rẹ ọmọ ni. Ẹ dúró gbogbo fàáfàá ló wẹ́ sábà kó kalẹ̀. Mọ̀sídà ń gbà tiẹ̀ tó rọ́kọ̀ rẹ mo ti kéde ní wàásì mo nígbà fowó lọ́wọ́ burúkú lónìí.
وإذا حملت إلى القبور جنازة.
Sheikh Suleiman Al-Adabi àgbáyé wow tó ṣe wá sílẹ̀ sáàrù lọ́dọ̀ Aláàjì àgbà. Mo lọ wí.
فاعلم
Láti Àbújá ẹ ti kó dáadáa. Mo lọ dókítọ̀.
بأنك بعدها محمول.
Dókítọ̀ iye buwa ẹ̀ pọ̀.
فاعلم بأنك
Ẹ ti kó dáadáa. Bàbá ẹ má bínú pé mo tún dá ọ̀rọ̀ àròyé mi lẹ̀.
Ìlú rání wà ní sọ̀rọ̀. Kò ṣeé ṣe. Ìra. Ìyá ìyá mi, ìyá bàbá mi, ìyá rẹ̀ ìra ni ilé àwòrán ni. Kó lọ wíjì mi.
وإذا حملت
Èmi tí ń sọ̀rọ̀ yìí.
إلى القبور جنازة.
Ntí ò yí ọ ni mo sọ. Kí ló dé tẹ̀mí gbà láàyè nira? Bẹ́ẹ̀ náà kọ́ ọmọ tiẹ̀ náà máa yàn. Lára tí rábì ni mo wà.
فاعلم بأنك بعدها محمول.
Mo ẹ̀sọ́ wá kí adé adé nù. Khadimul awliya. Tí àyà wa nù ni. Gbágbá nù. Gbajúmọ̀ kéwú.
فاعلم بأنك
Gbajúmọ̀ kéwú nù. Gbágbá.
بعدها محمول.
Abẹ́yọ tẹ̀ fi ń pọ́n yìí o. Àdúrà wọn ti ń tọ́jú ẹ̀yin nìkan lọ. Ẹ gbìyànjú. Ẹ kàn dákẹ́ wọ́rọ́ ni ẹ ní lọ.
وإذا حملت إلى القبور جنازة.
Àti ẹ̀gbọ́n tẹ big boss méjèèjì ọkàn o. Àwọn big boss méjèèjì o. Àwọn ọ̀làǹdà ò ti ń tiẹ̀. Wọ́n á ti mọ bí ẹ ti rí. A ti mọ lógo tá mẹ́tẹ̀ẹ̀ta o. Bàbá agbára àmúlọ́fà.
فاعلم بأنك
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ tí o kìkan kí irá ni adáadé nu tí wọ́n sọ èmi mo sọ. Ìgbà tí ẹ bá ń ṣe Quran competition lónìí, èmi àtàdáadé níwà náà ti máa represent Kwara State. Nínú àtò há Quran sórí. Bẹ́ẹ̀.
فاعلم بأنك بعدها محمول.
Ǹjẹ́ tí ò lówó lórí? Tí ò lówó lórí pa tí wọ́n fa wọn náà bọ́ọ̀sì.
فاعلم بأنك بعدها محمول.
Sókí kí n máa lọ lé torí mo fẹ́ ṣàdúrà tó wá sí aago 2 tó ń bẹ ní ọlọ́fà. Èmi ti gba sẹ́yìn ìdíje ọjọ́ 8 ni. À ń lọ à ń bọ̀ ni. Ìyá ọlọ́fà tó kú ìyá mi ni. Ṣètò alálàáfà kò kẹ́nìkan jèmi lọ. Olórí gbogbo alálàáfà ọ̀fà àwa àfà ìlú. Ìmọ̀mú ọ̀fà àfà ìlú. Ẹ̀ tí wọ́n kírun Central Mosque nínú ìlú. Tí wọ́n sì wà ní Palace lónìí ìlú. Gbogbo yòókù Jumat Mosque ni èmi nìkan mo ní Central Mosque.
وإذا حملت
Èmi ní custodian Central Mosque.
إلى القبور
Imam al-Haramain.
جنازة.
Imam Ọ̀fà and others.
فاعلم بأنك بعدها محمول.
One man battalion. Bó lọ wí jèrè.
فاعلم بأنك
Èmi tí wọ́n abéèrè ọ̀rọ̀ ọ̀fà èmi ni wọ́n bì. Èmi tí ń dáhùn rẹ̀ ní.
بعدها محمول.
Sánmà lẹ́rí tó tóbi. Àtòṣùpá àtìràwọ̀ ọ̀ṣọ́ sánmà ni. Kò sí sánmà kò síbi tí wọ́n dì mú. Nínú àfọ̀fà mi sánmà ni mo dì tí mo dúró yìí. Kálukú lọ́sọ̀ mi.
فاعلم بأنك بعدها محمول.
Ọ̀rọ̀ tí ò jágùn bàbá, mo wá ń kí orin kan fún jílù. Òun yẹn ni kí n tún tọ̀ kí n máa lọ. Kálukú títí ẹ bá bàjẹ́, mọ́rọ̀ nípa ẹnìkan ló ba tiẹ̀ jẹ́ jù. Béèrè ṣé ìyá rẹ̀ ò ba tèèyàn jẹ́? Bí bàbá rẹ̀ pé síkì ò dalẹ̀. Ọ̀rẹ́ wa kọ́ yìí ni. Ẹ́ Kàṣúà ni tipẹ́tipẹ́ ní tí wọ́n á yà mí. Ẹ jẹ́ màmá ó gbọ́ mi. Ẹ jẹ́ ó gbọ́ mi. Ẹ jẹ́ ó gbọ́ mi. Bó lọ wí.
فاعلم بأنك
Ọ̀rọ̀ sókí.
بعدها محمول.
Oorun wo lọ ń ké mo kí ọ̀yá wa níra. Ẹ mọ̀ kú àmọ́ mo kí bàbá àlífà sílé. Ẹ bá kí wọ́n tààrà.
عليك بآل الخير إن شئت صحبة.
Sókí. Bàbá ìmáàmù wa nílùú rá. Ọlọ́mọdé àwọn máa rí bàbá ìmáàmù rú. Èèyàn wa gidi.
Náwó náwó, tọrẹtọrẹ tọrẹtọrẹ ni wọ́n múra, náwó náwó sì ni wọn ò sì pa alá bàbá ara rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ń yé e sí ni ọwọ́ náà wà má bàdàlú tàbùdílà, wọn ò bá dálà tí a bá ń lẹ̀lẹ̀ ntí bàbá ara kọ tí ì ṣe pé pẹ́ńsù náà fi kọ́ kò sí hà dànù. Lọ́njà dàgbà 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 káwá dàgbà kí n wá sùn tán kẹ́nìkan wá pé ẹyin tó ṣe afẹ́ kakú lẹ̀ ọdún mélòó ní èsì sẹ́ńtì ìbá mi.
عليك.
Ẹ mọ́ wàdúrà.